Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn míì tá a tún mú wá fún wa lónìí? Ìròyìn eléyìí tún yàtọ̀ gedegbe, ó jẹ́ ìròyìn tó yàtọ̀ tá a tún mú wá fún wa lónìí. Ìròyìn náà dá lórí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara ṣe ìwọ́de nílùú Ìbàdàn torí ìkọlù agbébọn nílẹ̀ Yorùbá. Ìgbà tí a ṣe àfikún gbẹ̀yìn wákàtí 8 sẹ́yìn, àwọn ẹgbẹ́ ajìjàgbara tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá gùn lé ìwọ́de nílùú Ìbàdàn nítorí iṣẹ́ ibi àwọn agbébọn nílẹ̀ Oòduà. Lára àwọn iṣẹ́ ibi táwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara náà kọ ojú sí ni ìjínigbé, ìfipábánilòpọ̀, ìpànìyàn àti bíba dúkìá ìlú jẹ́. Gbọ̀ngàn Mapo ni àwọn olùwọ́de náà ti gbéra, tí wọ́n sì gba Bẹẹrẹ Òjé Bus Stop kọjá kí wọ́n tóó lọ́ọ́ dúró síwájú ilé gómìnà ní Àgòdì. Ṣe ni àwọn aráàlú tú jáde kẹ̀tíkẹ̀tí láti darapọ̀ mọ́ àwọn olùwọ́de náà nígbà tí wọ́n gbọ́ ohun tí wọ́n ń ṣe ìwọ́de lé lórí. Wọ́n ní ìwà ọ̀yájú àti àbùkù ilẹ̀ Yorùbá ní ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó ń wáyé ní Owó láìpẹ́ yìí, tí irúfẹ́ àwọn ìwà ìpànìyàn tó ń wáyé káàkiri ilẹ̀ Yorùbá náà sì gbọ́dọ̀ dáwọ́ dúró ní kíákíá. Akọ̀wé àpapọ̀ fún àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara náà, Olóyè Stephen Abíóyè, nígbà tó ń báwọn aráàlú sọ̀rọ̀ ní Òjé, ó gbà wọ́n ní ìmọ̀ràn láti dáàbò bo ara wọn kí àwọn agbébọn náà má bàa pa wọ́n bíi ẹran. Lásìkò àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara náà, Johnson Ajílóre kéde pé àwọn agbébọn náà ti gégùn-ún sílẹ̀ Yorùbá, àsìkò sì ti tó fún ìran Yorùbá láti dìde dáàbò bo ara wọn lọ́wọ́ agbébọn tó ń pànìyàn lójoojúmọ́. Ajílóre ní báwọn agbébọn náà ti ṣe ní ìlú Ìgangan rèé, bákan náà ni wọ́n ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láwọn ìlú ńlá ńlá mi-ín àti abúlé. Ṣé bá a ṣe máa máa lọ rèé tá a sì máa gbé nínú ìbẹ̀rù nílé bàbá wa? Àsìkò ti tó báyìí fáwọn èèyàn wa láti dìde ta ko ìwà ìkà náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.